Ẹ lọ sọ fáráyé pé mú à ń bọ̀. Ẹ lọ sọ fáráyé pé mú à ń bọ̀ pẹ́ láwọn àdèlé, pé mú à ń bọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde tán, àsìkò ṣe lógo wá dé, à ń wọnú ògo lọ. Iṣẹ́ Elédùà lèyí, kì í ṣe tènìyàn kan. Ẹ lọ sọ fáráyé o pé mú à ń bọ̀. Ẹ lọ sọ fáráyé pé mú à ń bọ̀ pẹ́ láwọn àdèlé, pé mú à ń bọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde tán. Láti ìpilẹ̀ṣẹ̀ láti kọ́ báwa lógo àgbáyé, àsìkò tó láti ṣògo, láti tan ìmọ̀lẹ̀. Ẹ lọ sọ fáráyé o pé mú wa ń bọ̀. Ẹ lọ sọ fáráyé pé mú wa ń bọ̀ pẹ̀lú àwọn àdèlé, pé mú wa ń bọ̀. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dìde tán, kò sẹ́ni lè dá wa dúró láti wọnú ògo yìí. Lápá ìyẹ́ Elédùà, òun là ń gbé wa lọ. Ẹ lọ sọ fáráyé o pé mú à ń bọ̀. Ẹ lọ sọ fáráyé pé mú à ń bọ̀ pẹ́ láwọn àdèlé, pé mú à ń bọ̀. Ọmọ Yorùbá o, ẹ jẹ́ ká dìde.